Bismillahi rahmani rahim. Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí ẹ̀yin olùgbọ́ mi alápọ̀nlé síbi ìjókòó wa tálẹ́ òní, fiqhul muamalat maliyya. Kí ọlọ́ba kí ọba kí ó sì ṣe àlékún àgbọ́yé wa, kí ó máa ṣe àlékún ìtọ́sọ́nà fún wa níbi tí a bá ń gbọ́ àbí tá a bá ń sọ. Olùgbọ́ mi alápọ̀nlé, gẹ́gẹ́ bí ìbéèrè tí ó wá, mo rò pé ọ̀rọ̀ yìí àti ẹnu ti mọ́ kàtipẹ́, àmọ́ abala yìí ó lè jẹ́ pé bóyá ẹnu ò tí ì kàn án tó bẹ́ẹ̀. Òun náà ni wípé ṣé a lè máa lo POS bí láti máa fi fún àwọn èèyàn ní náírà, lówó náírà? Ìbéèrè báyìí ó ti wáyìí. A ti mẹ́nu bà àwọn nǹkan tó pọ̀ lórí ọ̀rọ̀ kí ni POS jẹ́, kí ni bá ń lọ. Sáwá lè máa lò bí? Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí, ẹ̀yin olùgbọ́ mi alápọ̀nlé? Ṣókí rẹ̀, a lè máa lò. A lè máa lò láti máa fi fún àwọn èèyàn ní cash. Torí pé ibi tí èèyàn máa lo POS fún àǹfààní ẹ̀ pọ̀. Ẹnìkan ò lè pé èèyàn máa lo POS náà torí pé iṣẹ́ ń lò fún pọ̀. Àmọ́ bí abala tó ní ọ̀rọ̀ nínú lásán, ó ní pé ó mú káàdì rẹ̀ wá láti fi gba cash. Ó tán. Eléyìí ni ibi tó eléyìí tó wá sí wàhálà. Ibi wàhálà wà ní pé kí ni charges tí ẹni tí ó ń ṣiṣẹ́ POS yìí, kí ni ó gbà? Ṣé ó free láti gba ohun tó bá fẹ́ gbà bí? Àbí iye tí nǹkan bá bá jáde ni ó gbà bí? Eléyìí nìkan. Àwọn tí wọ́n sọ pé ó free láti gba tí ẹni ó gbà, lẹ́yìn tí wọ́n ti sọ, tí wọ́n ti fẹnu kò yìí pé owó ò gbọdọ̀ máa gọra pé 5, 10,000 ẹ gba 200 naira, 100 naira, wọ́n fẹ́ gba 10,000, 200 naira, 20,000, 400 naira, 5,000. Tí ó kọ́ mọ̀ gọra báwọn. Gbogbo àwọn àfáà wa wọn ò fara mọ́ kówó máa gun orí ara wọn pé bó ti ń pọ̀ sí i, bẹ́ẹ̀ ló ń ga sí i, tó sì jẹ́ pé iṣẹ́ kan náà ni a fi iṣẹ́ kan náà ni káàdì yìí ó sì. N tá fi káàdì yìí gbà ní 5,000, òun náà la fi 20,000 gbà tí ó yàtọ̀ síra wọn. Tá pé ó yàtọ̀ síra wọn, kò dáa kí owó máa gun orí ara wọn. Pé owó tá gbà ó máa gorí ara wọn pé 10,000, 200 naira, 20,000, 400 naira, 10,000, 600 naira. Eléyìí kò ṣe torí pé yóò ẹni tó pé èèyàn free láti gba owó lórí ọ̀pọ̀ síbi wípé èèyàn ń ṣe istiglal. Istiglal ni pé èèyàn ń lo chance èèyàn lọ́nà àìtọ́. Ó ń lo chance pé òkú ní òrí òrí bó ti lè ṣe, mo free láti, mo lè gba tí mo fẹ́ gbà lọ́wọ́ rẹ. O ò lábàáyọ míì. Eléyìí ò sì dáa. Ntí nǹkan bá jẹ́ lè kì í mọ́ gbà. Eléyìí. Àwọn tí wọ́n ní mùsọ̀ráfà mẹ́mbẹ̀, wọ́n ní pé ó lè gba ntí nǹkan bá bá jáde péré ló lè gbà. Tí wọ́n fix price lérí àwọn nǹkan tó pọ̀ bíi data tí wọ́n gbà, owó tí wọ́n já, owó ọ́fíìsì tí wọ́n gbà, ẹni tó dúró ń bẹ̀, gbogbo tó bá jẹ́ pé ó jẹ́ ẹni tó bá bá service kọ̀ọ̀kan mu, wọ́n fix ẹ̀ sí ẹnu ẹ̀ lásán ni wọ́n gbà. Wọ́n túmọ̀ sí pé àwọn àfáà níbi ọ̀rọ̀ POS pé a fi gba cash, ọ̀nà méjì ní ṣókí tí wọ́n lọ ń bẹ̀. Ẹni tó bá wo àṣepọ̀ tí ń bẹ láàárín ẹni tó ní owó àti oní POS, tó bá wo àṣepọ̀ àárín méjì péré, in tí ó máa sọ, tí ó máa rí, ó náà ní pé owó ẹ̀ exchange ni tí ń bẹ láàárín wọn, pé ó fẹ́ bẹ̀ níṣẹ́ láti gba owó, láti gba owó tí ń bẹ lọ́dọ̀ tiẹ̀, láti fi gba cash tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Eléyìí sì ní exchange wọn pè, ó fẹ́ exchange owó. Eléyìí nínú kékeré pé owó tí èèyàn gbà ń bẹ̀, èèyàn ò free láti gba owó tó Tó wá jẹ́ pé kò sí irú nǹkan bá ń bẹ̀. Àwọn tí wọ́n wílé náà, wọn ò ní wọ́n gbowó ní tí ó gbà, wọ́n ní ó gbọ́dọ̀ limit tí ó gbà, ó lálàá. Kì í sí pé tó fìlẹ̀ láti lè gba owó tó tó bí ẹni tó bá sọ wípé ìjára lásán. Wọ́n tọ́ sígbà tí wọ́n sọ pé owó tí wọ́n gbà láàlà, àwọn ọ̀sọ́ wọn ni pé wọ́n wo àsìkò tí ń bẹ láàrin ẹni tí ó ní owó àti oní POS. Tí ẹ bá sì wo àsìkò tí ń bẹ láàrin wọn wípé eléyìí ó transfer owó rẹ̀ sí ọ̀dọ̀ eléyìí, eléyìí sì kò káàṣì fún owó òtún wá bára wọn mú, wọ́n tún sí pé mùsọ̀ráfà nu ní tí ó wí nù. Àmọ́ ẹ̀mọ́ ìyá mi, tí ẹ bá ń wo lábala yìí, yóò ń wo níwò tó yẹ pé kò ní sọ́nà fẹ́ ń bá fẹ́ fún òyìn láti jẹ́ pé yóò tiẹ̀ fẹ́ máa ṣe iṣẹ́ ìbáyìí. Bẹ́ẹ̀ sì ni àǹfààní ẹ̀ pọ̀. Ìntọ́ dáa kéèyàn lọ wò láti ibi àsepọ̀ yẹn mẹ́ta, kókó ní báńkì, kókó ní ẹni tó lówó àti orí POS, kó wò láti báńkì. Báńkì, ẹni yìí lówó ní báńkì, ó wá sọ fún POS kí bá ń gba owó mi, bá ń withdraw owó mi. Ó parí, ó bá withdraw owó rẹ̀, ó sì fún ní owó tó rí iṣẹ́ tó ṣe. Eléwọ̀n ìjára pọ́nbélé ni wọ́n pè ìjára lásán ni. Eléyìí ní ọ̀pọ̀ apákan àwọn àfa ọkúrà rògbà àfa wa ní ẹ̀ tí wọ́n àwọn àfa wa Professor Aláró abala yìí, mo rò pé àwọn faramọ́ ó sì ṣe jù, torí pé ẹgbẹ́ tí wọ́n sọ pé ẹ̀ tí wọ́n ń pè ní fíkù, òun náà ni tí èèyàn bá mú lọ́dọ̀ ẹni tí wọ́n bá wá láti ọ̀dọ̀ ẹ̀dẹ̀ tó wá láti ọ̀dọ̀ ẹ̀ẹ́ta nífàyàbalẹ̀ sí ibi mímọ̀. Àmọ́ ká máa mú nǹkan líle ní pé ọmọ jẹ́ bí ìfarani fáwọn èèyàn ọ̀rẹ́ tí ò lè ṣe gbé eléwọ̀n. Tó yẹ pé bá wo tẹ̀ bá wo kíní látara báǹkì, ike báǹkì, ẹ̀ tó lówó àti POS, ẹ̀pá ti sọ àsepọ̀ tí bẹ láàrin wọn akọ́lọ́rọ̀ tọ́pọ̀ bá ń lọ. Ìmọ̀nà sábà ọ̀rọ̀ lórí POS, ọ̀rọ̀ tó ti pẹ́ ni ọdún 5 tí mo ti láwọn ibi tọ́lọ ní kí n lè ṣe ń bẹ. Àmọ́ tó ti bẹ́ẹ̀, alhamdulillah, mi tàjádùdùn wá lórí ẹ̀ bá ń lọ. Ó yẹ pé gẹ́gẹ́ bí àwọn ọmọ kí ó ti ṣe rí sí ni pé tí wọ́n bá wò ní abala bank wá sí ọ̀dọ̀ tí ó ń ṣe POS, àpé bank ẹni ó fowó sí bank àti oní POS, ilé mú káàdì fún pé bá mi gba owó mi, ó sì bá tí a bá bá yẹn, àwọn àfáà sọ pé tí ẹ bá bẹ́ẹ̀ yẹn ń sẹ́ kan tó ní kọ́ bóun gba owó lọ́dọ̀ ẹnìkan tí ó ní tó lówó lọ́rùn rẹ̀, ó lè gba owó lórí rẹ̀ lábàlẹ̀ lásán. Ẹni tí ń ṣe POS lè gba, ó lè béèrè owó lọ́dọ̀ ẹni tí ọba ní kọ́ bóun withdraw owó lábala lásán ganan, ó lè gbowó lórí ẹ̀. Kọ́ tó gbélé yìí kó tiẹ̀ kí káàdì bọ́ lábala, ó lè gba owó lórí rẹ̀. Àmọ́ kọ́ mọ̀ jẹ́ pé yóò máa jẹ́ abala, yóò máa jẹ́ pé ìfarani yóò máa wà mẹ́ pé ẹni tó wọ̀ ọba tí ọba ti ga, tí ọba ti ju kankan náà lọ, kó má béèrè owó tí yóò máa jura wọn pé bó ti ń ga sí bẹ́ẹ̀ ni ga sí. Afẹ́ká kíyèsí abala yìí dáadáa bá ń lọ. Torí tó bá ti kó ti ń ga lọ́dọ̀ àwọn báyìí náà, ní tí ó bọ̀ sí ni alistiglal. Ìsáwìí pé yóò máa lo àǹfààní èèyàn lọ́nà àìtọ́, kí ṣe rìbá o, àmọ́ ó sì fẹ́ istiglal pé ìtọ́ ẹ̀kọ́ gba yí báyìí sí wọn gba tó jù bẹ́ẹ̀ lọ, wọn kò tí wọ́n pẹ́ ní yìí kò ní choice láti mọ̀ sí lọ́dọ̀ rẹ̀. Àmọ́ àwọn tí wọ́n bá ń wò lọ́nà méjì, lábala méjì, pé ẹni tó ní káàdì àti oní POS, ní tí ń bẹ láàrin wọn, tó bá ń wo lásán bá wọn, ní tí wọ́n máa wí òun náà ni pé ní tí ń bẹ láàrin wọn kọjá bá ń ṣe nǹkan yìí, ó sì parí síbi pé bá ń ṣe ọjọ́ pààrọ̀ owó láàrin ara wọn. Èyí pààrọ̀ owó rẹ̀ tí ó ń bẹ ní báǹkì pẹ̀lú káàṣì tẹ́lẹ̀ yóò kò fún un. Tí ẹ bá wò lábala yìí, yóò sọ wípé ní tí ń bẹ láàrin wọn kò ju ní tó jẹ mọ́ exchange lásán lọ. Tó wọ́n sì á rí bàgbà nǹkan o, kọ́ mọ́ jẹ́ pé ní tí ó gbà ń bẹ̀ yà ní tó wọ́n pé ó lo kíní POS, ó sì tún yóò lo POS, yóò gbó lórí ilé wọn. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ àgbà káàṣì bá tún la wàhálà kan lọ pé báyọ̀ dààmú kan lórí ẹ̀, kò gbọ́dọ̀ jèrè lórí ẹ̀, yóò béèrè tó jẹ mọ́rọ̀, yóò béèrè tó jẹ́ ó jẹ́rọ̀ fẹ̀ẹ́lẹ́yà lórí lásán. Wọ́n tó sí pé tí bẹ́ẹ̀ nídìí àkíyèsí lásán ni, àmọ́ kò síbi tí ò ti lè gba nǹkan tí ó gbà ni ó free bí àwọn tí aláwọ̀kọ́ ju bí ẹlẹ́ẹ̀kejì lọ. Tọ́yì, ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì, ọmọ ìyá mi, Ní wípé inshallah tó bá di àsìkò míì gan, ó sì láti yàsára ẹni káyọ̀ wọn balẹ̀ ṣe sí ibi kíní kẹta tó fi òye jù báyìí lọ. Ṣé wàá da àkọ́ni tí wọ́n fẹ́ sọ bí ọtọ́jú mọ́rọ̀ ti àwọn báńkì tábà máa lò? Ṣé lílo báńkì kan tó nípa ń bi nǹkan ìbáyìí bí? Ṣé ẹ rí nǹkan jẹ́ ọ̀ranyàn fún mùsùlùmí òní kọ́ jẹ́ pé tí ó máa lò ní tó jẹ mọ́ Islamic Bank, tó di pé ibi àti jẹ́ pé ń lo rìbá, ẹ gbọ́dọ̀ ṣọ́ra ń bẹ gbogbo ọ̀nà. Nígbà tí wọ́n rọ̀ rìbá, ẹ gbọ́dọ̀ ṣọ́ra ń bẹ, tó di pé rìbá kọ́lọ̀kọ́ ṣàánú àwọn náà ti mọ ipò tó wà nínú Islam. A gbọ́dọ̀ mọ ṣọ́ra ń bẹ àti máa bá wọn tí wọ́n bá ń ṣe ń tọ́jú mọ́rọ̀ rìbá, a gbọ́dọ̀ máa jìnnà sí wọn. Ní tó lè máa tiẹ̀ débẹ̀, ó náà lè là lórí. POS, ẹni tó bá wá lọ gba kíní POS bí ó ti rí ọgbà, tó jẹ́ pé wá lọ gbà á, májẹ̀mú ká ń bẹ láàrin rẹ̀ àti báǹkì tó lọ gbà pé a máa ya, a máa fún ọ lówó báyìí tí ọ máa fi báyìí dá padà fún wa. Tó jẹ́ pé báǹkì yá lówó, wọ́n ń gba interest lórí ẹ̀. Kì í ṣe pé wọ́n gbéṣẹ́ fún pé lọ́wọ́ bá ní ṣiṣẹ́ yìí, owó tó máa gbà ní o, ilé nǹkan o. Àmọ́ ní pé gbà bẹ́ẹ̀ POS ní ọlọ́nfààní àti yá 500,000, ó fi dá ìbá ìpadà. Irú ilé òun, èèwọ̀ ni kí mùsùlùmí máa ṣe irú rẹ̀ o. Èèwọ̀ ni kí mùsùlùmí kó máa ṣe irú tó jẹ́ pé báǹkì ó yá lówó kan láti máa fi ṣe àwọn iṣẹ́ yìí, wọ́n máa gba interest lórí ẹ̀. Èèwọ̀ ni, mùsùlùmí ò gbọdọ̀ ṣe irú rẹ̀ o. Àmọ́ ìtọ́ jẹ́ pé kò sí irú eléyìí ń bẹ̀ ju pé kó ra àpótí, ó sì rà á, ó sì ń báṣẹ́ lọ, ó fi ń àwọn èèyàn wá, wọ́n wá bẹ̀rẹ̀, wọ́n sì kí ní ọ̀dọ̀ ara wọn bá ń lọ, tí wọ́n sì ń báṣẹ́ wọn lọ bẹ́ẹ̀. Eléyìí tí wọ́n sì yọ owó, tí wọ́n yọ charges owó àpótí wọn bẹ̀, ilé òsì tó burú bẹ̀. Kò sí pàtàkì fún ẹ̀ pé láti máa pé tó wá pé káàdì wo ló mú wá sí kiri inú o, torí pé owó tẹ̀yẹ̀ ní báǹkì, kódà kó jẹ́ báǹkì commercial bank, kì í ṣe gbogbo owó tẹ̀yẹ̀ ní bẹ̀ ní jẹ́ haramu, ilé ibẹ̀ ní haram. Lópin tó ti jẹ́ pé kò dán lójú pé léyìí haramu ní owó yìí fúnra rẹ̀, ẹni tó bá rí wá ọba ṣiṣẹ́ tiẹ̀ yóò sì máa lọ. Àyàfi tó bá jẹ́ pé ọba dán lójú pé ẹnìkan wá bẹ̀rẹ̀ ní ìsìn pé interest tí mo ní báńkì mo fẹ́ gbà, eléyìí ni ó ṣọ́ra fún, torí ń tọ̀ mọ́ sọ pé interest tó fẹ́ gbà ní báńkì èlé, àkẹ́ ọmọ jẹ́ tí ó máa jẹ́ olùrànyànlọ́wọ́ ló fún ìbàjẹ́ lábala lásán. Àmọ́ pé ẹ bá ti wá wá kò pàtàkì fáwọn máa béèrè pé dákùnjọ sí báńkì kìíní kan ní ó àbí kìíní kan bá ń lọ. Bí àpèjúwe irú ẹ̀ pọ̀ tẹ́ pé kò bẹ́ẹ̀ ọkàn ń wádìí irú eléhùn, ọkàn ń tó bá ń wádìí rẹ̀ fúnra rẹ̀, jazakallahu khaira, torí pé bí mọ́ni ti lágbára náà ni. Àmọ́ kì í ṣe ọ̀ranyàn pé ó ti yé èmi ọmọ kí ó máa kọ́ wà kọ́ sàlékún àgbọ́yé fún wa. Ànábì sallallahu alaihi wasallam tó bá àwọn Yahudi tí a sọ pé wọ́n jẹ rìbá, wọ́n máa lo rìbá, tó bá ní àsìkò tó jẹ mọ́rọ̀ òwò, ó fa aláǹfààní tó pọ̀ wípé lábala tó jẹ mọ́rọ̀ ọ̀rọ̀ tó jẹ mọ́rọ̀ owó, kò sí tó burú bí kéèyàn ra nǹkan, kéèyàn ta nǹkan láàrin ara wa. Sí báwọn kò sí tó burú bí kọ́ fi nǹkan dógò sọ́dọ̀ rẹ̀, kò sí tó burú. Nítorí ibi kan lè wà ní pé nítorí ibi ìyánilówó wàhálà lè wà ń bẹ̀. Tí ẹ bá yá wọn tó jẹ́ pé rìbá ní wọ́n owó ní wọ́n yá, ní wọ́n yá tí ó fọ́ ní interest. Kápẹ́ tí wọ́n máa ń lówó èèyàn fún ni pé tó bá ti kó sí báǹkì wọn, wọ́n máa yá wọn tí wọ́n máa gba interest lọ́wọ́ wọn. Ilé wọn dá, torí pé ọ̀rìn náà láti máa lékún ní orí ẹ̀sẹ̀ nílé bàjẹ́. Àwọn tó pé ọ̀fẹ́ ìtajà fún wọn ní ilé ò ní ìdí pé ìwà àpẹjẹ tí ó ń rí ìbákọ̀ ta nǹkan fún ilé òsì tó burú bẹ́ẹ̀. Ẹni tó wà pé àràmù lówó rẹ̀, ó lè ta nǹkan fún tiẹ̀ bá ń lọ. Kọ́ pé tó fẹ́ tà fún tiẹ̀ ó jẹ́ halal, kì í ṣe nǹkan tó pé Islam lòdì sí. Eléyìí ó jẹ́ ṣókí ọ̀rọ̀ tá a fẹ́ mẹ́nu bà níbi ọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí. Èèyàn lè ṣe owó POS, àmọ́ in tí yóò máa gbà ń bẹ̀, kó má fi ara ní àwọn èèyàn níbẹ̀, kó má fara ní àwọn èèyàn, kó má jẹ́ pé wáyà báyẹn tí máa ṣe pé wọ́n ti gbà yí báyìí ọmọ ilé kó tó wò sí lò òkè. Tó yẹ pé tí wọ́n jà ní báǹkì iná ni wọ́n jà bí owó tó kéré àti tó ga.
Táìpì ẹ̀kan náà ni ìtí ọ̀yẹ́ kí èèyàn gbà kò yẹ kó máa yàtọ̀ síra wọn. Kí ọmọ jẹ́ kọ́ pé tó bá ti ọ̀yẹ́ bá tí owó tí èèyàn fẹ́ gbà bá ti ń ga sí, bẹ́ẹ̀ ni owó tí charges tí èèyàn gbà náà máa ga sí. Ká má jẹ́ pé lóhun, ká má jẹ́ kó máa ṣẹlẹ̀. Lọ́dọ̀ àwọn tí wọ́n sọ pé eléyìí kọ́ ibi ìjárọ̀ lásán, ìjárọ̀ lásán ni, wọ́n sì máa pé istiglal lélẹ̀ o. Àmọ́ lọ́dọ̀ àwọn tí wọ́n sọ pé wọ́n sọ pé ìtọ́jẹmọ́ exchange bẹ́ẹ̀ bí nǹkan yìí ni wọ́n sọ pé èyí tí ń léhun ara rìbá ni, torí pé àyípadà ti wà ń bí owó ní ìsìn báyìí ní ìsìn. Mo fẹ́ gba 10,000, ó fi fún mi, mo fẹ́ gba 10,000, ó fún mi ní 9,800, ó ti dín 200, 200 bó ló ti jẹ́? Níwọ̀n tá ti mọ̀ pé nǹkan yìí, owó tí mo kó fún ọ, mo fẹ́ fi gba náírà bá ní, wọ́n tún mọ̀ sí pé musarafat ó ti ṣẹlẹ̀ bí báwọn, wọ́n gbọ́dọ̀ bára wọn mọ́lẹ̀ kan náà gẹ́gẹ́ bí a ti ṣe àlàyé ìṣáájú lọ báwọn lọ. Àìwà abára rẹ̀ mú, wọ́n gbọ́dọ̀ jẹ́ pé 200 ó ṣe déédéé ihun tí nǹkan bá jáde nígbà tá a sí bábà ń lọ. Tó jẹ́ pé ₦100 péré ní nǹkan bá jáde gbogbo ohun tí iṣẹ́ tó yẹ ṣe, wọ́n tọ̀ sí pé ₦100 ń bẹ̀, wọ́n mọ̀ sí pé rìbá lélẹ̀ lọ́dọ̀ àwọn tí bá sọ yí pé exchange ni nǹkan yìí jẹ́. Àmọ́ gẹ́gẹ́ bí tá a sọ, ìfarani yóò wà níbi kẹ́nìkan sọ yí pé kí wọ́n má lo POS mọ́, ìfarani gidi yóò wà níbẹ̀, torí wípé báńkì gan tí ẹ̀ bá lọ tó lò ní ìdí káàṣì bẹ́ẹ̀ kò lè rí ní tó ń fẹ́. Àyẹ́ sì ní bùkátà sí. Wọ́n tọ̀ sí pé àwọn ìdájọ́ nǹkan yìí lọ́dọ̀ wọn bí báyìí ó yàtọ̀ sí àwọn àyè míì bẹ́ẹ̀ bá ń lọ. Tó jẹ́ pé gbogbo àwọn èèyàn tó jẹ́ àwọn gbogbo àfáà wa wọ́n ṣe àbójúwò sí àwọn nǹkan yìí náà fi sọ àwọn nǹkan tí wọ́n sọ àbí náà fi rí tí wọ́n rí. Kọ́ lọ́kọ́ sí àlékún àgbọ́yé wa. Gbogbo ẹ̀ lọ, mi tọ́jú má bala àwọn tábà máa bá lò ní àwọn ilé ìfowópamọ́sí, ká máa kíyèsí pé àwọn tí wọ́n bá ń lo òfin Islam wọ́n pàtàkì pọ̀ jù ó lè bàjẹ́. Kódà tí báńkì bá lóun ń lò, tí báńkì kan bá sọ pé òun ń lò pé Islamic bank lòun, tó sì kéde bẹ́ẹ̀, tá a sì mọ̀ pé bẹ́ẹ̀ ni, kódà kó jẹ́ pé àìṣedéédé ń bẹ lọ́dọ̀ tiẹ̀, àwọn èèwò àwọn òní wàhálà tí a òun ni yóò tẹ̀lé gba gbogbo eléwọ̀n tí ẹ̀ bá ń lọ. Wọ́n sọ pé pààrọ̀ máa lo bí tẹ́ pé àwọn tí wọ́n máa gbé pé wo ìké ìlú làwọn sí lọ. Kó lọ́kọ́ sànù gbogbo àpàtà inshallah. Abala yìí àtò lè tẹ̀síwájú ń bẹ inshallah ta'ala. Mọ́ fún béèrè ọmọ ìyá tó béèrè eléyìí ní ṣókí ẹ̀ tí ó yí àwọn ọmọ kí ó mọ̀ lọ́bàá yóò sàlékún ìmọ̀ wa. Allahumma salli ala Muhammad wa sallim.